Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o.
Ẹ̀ka mo tún ti dé, ọmọ adúró fọ́tilé òtítà ilé mọ wọ̀lúwọ́ ọmọ arẹ́rù mọ̀ sọ ayẹyẹ mo dé, ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀ mọ wọ̀lú, ọmọ yẹdòyẹdò ẹ̀yin tó ń fọn pọ̀n bí àgbọ̀n owó nìyí, ọmọ yẹnuyẹnu.
Alákàndá mo mọ̀ dé.
Eégún jẹ́gún lọ, òòṣà jòòṣà. Gbẹ́gún bá sì jẹ́gún lọ, eégún wòrán eégún ni. Àkàndá, mo ti di, mo ti dàràbá ńlá, mo di gà lọ́yẹ̀.
Wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀.
Òòṣà tí Ṣàngó mi ò lè nà àríkọ́ ló lè sá ọmọ̀nà tán fi ń sìgbẹ́ fólúkòso àyànràn náà ni. Mo tún dé, bí n bá ti dé, ọmọ wípé ń sọ̀kò orò má sọ̀kò, orò má sọ̀kò. Ó ní èyí tí mo mú dání ń sọ.
Alákàndá mo mọ̀ dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o.
Kí ló dé tẹ́ fi ń dà mí láàmú? Tẹ́ bá pè yẹn lẹ́ẹ̀kan tí ò bá pick, ẹ má máa pè mọ́ náà. Ẹ ń disturb mi náà, ẹ ń disturb mi mọ́ a lórí program. Ẹ̀ẹ̀kan náà máa ń pè yẹn, tẹ́ni ẹ̀ bá dẹ̀ ti pick, ẹ máa fi lẹ̀.
Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o.
Ẹ kú ewu ọmọ forí sọ pẹpẹ, ènìyàn tó ṣe báríkà ń fẹ́ wúyà. Èdùmàrè dọ́mọ náà sí fapá jóná, ìyá jẹ́ ń gbọ́mọ wò lọ́ba rè tán ọmọ.
Àní bó ṣe wù.
Àyà tó fẹ́ tójú ọmọ ẹ̀ ṣe náà ló tún fọ́. Ẹ̀gà kọ́lé ẹ̀gà tú, ẹnu tí ẹ̀gà bá fi kọ́lé ara rẹ̀ ní fi tú. Àwọn tó pilẹ̀ kínní ọ̀hún, àwọn tó bẹ̀rẹ̀, àwọn náà ni wọ́n padà fọ́ ọ lójú.
Òṣùpá ó pé.
Lábẹ́ tó dùn má tẹ́ tí ò dùn mọ́, lábẹ́ ẹni tó gbà tẹ́ tí ò gbà, fìlọ́sọ́fà ní àkàndá ọ̀rọ̀ Awíkóńkó.
Ọmọ o, alákàndá mi mọ̀ dé, bójèdè tó jinlẹ̀ o, alólẹ́sà ò gbọ́dọ̀ dì mẹ́rí. My brother, my sister, ẹ
Ẹnu òrófó ní pòrófó, ẹnu òròfò ní ó pòròfò. Òrófó bímọ méjì, onílé òun kún ṣáṣá, ó kún ṣáṣá, ó kún ṣáṣá.
Bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá.
Gbogbo ẹ̀yin tí ń ṣépè, gbogbo ẹ̀yin tó sì ń bú àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, àìlójú ẹ̀mí ní jẹyín níyà. Bọ́lọ̀ ń bá sí ń lójú inú ni irú èèyàn tọ́lọ́run ọba mi dá mi ìbáyé yín.
Alákàndá mi mọ̀ dé.
Àwọn tí ń gbóṣùbà kárí òdédé ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ ló yé wọn, ọ̀jọ̀gbọ́n làwọn náà. Ẹ má bínú, ẹ má bínú. Bá a bá sọ̀rọ̀ tá a fi gígùn ọmọ ìyá ẹni lójú, ọba kan ò ní bẹ̀rù ẹni. A tún sọ̀rọ̀ lónìí o lórí àwọn bàbá wa, lórí àwọn màmá wa. Ẹlòmíì, àwọn olùsísì, àwọn èèyàn ló pè mí, ẹ dákun Mr. Awíkonko, ẹ jọ̀ọ́, ẹ má lóko èèyàn lọ́rùn.
Òdòdó o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Bójèdè tó jinlẹ̀ o.
Kí ló máa ń
Yorùbá gan ta fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan ta fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan ta fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀
Ọlọ́run ọba mi gbọ́, ìtìjú ńlá ni.
síra wa.
Ẹni ó lójú lójú tì, ojú tọ̀rẹ́ mi, ojú òtì mi, ìwọ gan ló ní tìjú. Ẹ̀kẹ́ mo tún ti dé, ọmọ adúró fọ́tilé. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Mo fẹ́ fa kínní ọ̀gùn, fẹ́ làmì fàágùn fún, mo fẹ́ ṣe pépè, mo fẹ́ gé pépè bíbẹ́ ọba bó onísọ̀nà, mo fẹ́ ta kánkànkan bí olówó rẹ̀. Ẹja ṣe pápá bí wọ́n ti ń ṣe ń pápá, ká mọ́ gbàsìkò, ká mọ́ fàsìkò ṣòfò, ká mọ́ pa á lọ̀bọ̀lọ̀, ká mọ́ pọ̀ ṣẹ̀ṣẹ̀, ká mọ́ ṣẹ̀ṣẹ̀ mọ́ wá òpó kiri ilé olóró.
Ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá?
A ti fẹ́ ṣèyí sí Olódùmarè. Ìwọ lọ dá Yorùbá, lọ dá wọn mọ́tẹ̀. Ìwọ lọ dá wọn, lọ dá wọn mọ́tẹ̀ ńbẹ̀lẹ́kún. Ìwọ lọ dá Yorùbá, lọ dá wọn mọ́ ìsáátá. Ìwọ lọ dá Yorùbá, lọ dá wọn mọ́ ẹ̀gàn. Ìwọ lọ dá Yorùbá, lọ dá wọn mọ́ àìnífẹ̀ẹ́ ọmọlàkejì wọn. Ìwọ lọ dá Yorùbá, lọ dá wọn mọ́ ká bunilébù ẹ̀yìn. Ìwọ lọ dá Yorùbá, lọ dá wọn mọ́ ká má fi inú tánra wa. Ìwọ lọ dá Yorùbá, lọ dá wọn mọ́ ìgbéraga. Ìwọ lọ dá Yorùbá, lọ dá wọn mọ́ tèmi nìkan ni. Ìwọ lọ dá Yorùbá, lọ dá wọn mọ́ èmi mọ́ màá ṣe, ẹlòmíì ò tún màá ṣe mọ́. Ó kù dẹ̀dẹ̀ ká gbèwí dákẹ̀sán, ọba jáyín tẹ́rígbà sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ wípé mò ń ṣe tánà di Yorùbá Nation. Ọ̀pọ̀ tiẹ̀ tó ń rò ó wípé mi ni wọ́n jẹ́ kí Yorùbá Nation ó wáyé. How gullible are you? How gullible you are? Bóòlù ṣe gọ̀ tó, bóòlù ṣe rìndè tó, bóòlù ṣe ponú tó pè mí kónkó lóyìí. Mo lè má jẹ́ kó didi orílẹ̀-èdè Yorùbá rí Yorùbá Nation gbà. Ọgọ̀ gan ò ní ronú.
Báwo rẹ ni báwo wá sọ.
Nǹkan ẹyọ kan tọkàn ṣẹlẹ̀ ni pé wàhálà tó dé sínú agitation.
Ṣá ò lè bára
Mo fẹ́ lè sọ wípé ó bẹ̀rẹ̀ látòrí èmi Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ tún gbàgbé? Àkàndá, mo ní ṣé ẹ gbàgbé ọjọ́ tí mo jáde tí mo sọ ìtàn gbé ẹja mẹ́wàá ara wa? Ńbẹ̀ mo ti sọ ìtàn wípé ìjàpá, kìnìún, ìkookò àti ejò ọ̀ká, wọn jọ ń ṣọ̀rẹ́ pọ̀.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ sí.
Ńbẹ̀ mo ti sọ wípé wọ́n jọ ń wọṣọ kan náà, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń rìn, wọ́n jọ ń káàkiri, kò sẹ́ni tọ́mọ̀ yàtọ̀ láàrin wọn. Ìfẹ́ tá a wí, ìfẹ́ tó dénú ni, ìfẹ́ tó dọ́kàn ni, ìfẹ́ ọ̀rẹ́ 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 dábẹ́ yàn kọ́kọ́, ọ̀rẹ́ minú lọ̀rẹ́ wọn. Wọ́n jọ ń gbé ni. Bí wọ́n bá jáde lọ, wọn á padà débì kan náà lálẹ́, wọ́n á jẹun, á jùmọ̀ sùn papọ̀. Ó wá dijọ́ kan ọjọ́ kan, ó dijọ́ kan ọjọ́ kan, ìjàpá bá pe gbogbo wọn pé, ẹ̀yin ọ̀rẹ́ mi, látijọ́ tá a ti wà àjà, kò sí wàhálà, kò sí dúkùú, àgbúra wa lébù ẹ̀yìn, àti sọ̀rọ̀ ẹ̀yìn ara wa. Ẹ dákun, ká má bàa wájà lọ́jọ́ iwájú o. Ẹ jẹ́ ká mèwà ara wa, ẹ já mèwà ara wa. Ókè o, ìwọ kìnìún, kí lè wọ̀ rẹ? Kìnìún ní òun kó ìra kẹranko kẹranko síjú wo, àmọ́ bí òun nínú púpọ̀ jù. Ókè, Mr Ìkòkò, kí lè wọ́ tiẹ̀? Ìkòkò lòun ọ̀fẹ́ kéèyàn ta yẹ̀pẹ̀ sí òun lára rárá. Ó lóun kórìíra rẹ̀ pọ̀, òun lè para òun síbẹ̀. Ìwọ ọ̀ká, kí lè wọ́ tiẹ̀? Ọ̀ká ní à bẹ́ẹ̀ bá forí mi ṣeré, kò sí problem, ṣùgbọ́n ẹ má tẹ̀mí rù mọ́lẹ̀ o. Ẹni ó bá tẹ̀mí rù mọ́lẹ̀ ní wájà fàyàfà. Ọ̀dà náà, ìwọ ìjàpá tó tiẹ̀ ń bi gbogbo wa léèrè, èé ṣe, kí lè wọ́ tiẹ̀? Ìjàpá ni ẹ má dá ẹ̀ lẹ́yìn alábàáhùn. Wọ́n ní kíní ń jẹ́ bẹ́ẹ̀? Ó ní ẹ má sọ, ẹ má yọsùn tètè bí wọn bá sí ń lé. Ẹ má sọ wípé kíní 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 ó ṣe kíní, kí ló jẹ́ gan, kí ló já mọ́.
Ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
New Glory, omijé máa
Kálukú wọn bá mú un lọ́wọ́ o.
Gbọ́n mi tí mo
Kìnìún ọ̀jẹ́ ṣe tí yóò bí ìkòkò nú, ìkòkò ṣe tí yóò bí ọ̀ká nú, ọ̀ká ò ṣe tí yóò bí ìjàpá nú. Ọjọ́ òtójọ́, ọjọ́ òtójọ́, ọjọ́ ń lọ lórí ọjọ́, ọ̀sẹ̀ ń lọ lórí ọ̀sẹ̀, oṣù náà ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, ọdún yìí lóra wọn. Kìnìún ti gbàgbé, ọ̀ká ti gbàgbé, ìkòkò ní lọ́kàn mọ́, ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́.
Ó ti yẹ kó ti
Ọba tiẹ̀ ní ẹja dóògùn wo, oògùn kí gbénú àdó jẹ́ ń ta sàníjó ní o tí gbogbo wa la mewọ ara wa. Ṣé lóòótọ́ làwọn èèyàn wọ̀nyí mèwọ̀ mi? Ṣé tí wọ́n bá mèwọ̀ mi, ṣé lóòótọ́ ni wọ́n pa ìwọ̀ mi mọ́? Ǹjẹ́ ń gbìyànjú bóyá torí pé n ò sí láàrin wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, bóyá wọn àti ẹ̀ mọ́ dáhẹ̀ lẹ́yìn alábàáhùn. Ìjàpá ló tètè dé láti ibi iṣẹ́ lọ́jọ́ náà. Bó ṣe wọlé, ó ti wá ń jẹ tán, ó wá lọ rèé dúró síbi tí wọ́n ti ń jẹun, ó gbẹ́lẹ̀ kótókótó bora rẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Yorùbá gan torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé.
Àwọn ọ̀rẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní dé lọ́kọ̀ kejì. Wọ́n wọlé tán, wọn ò rí jàpá, wọn ò rí alábàáhùn. Wọ́n bá wòra wọn lójú. Ìkan bá béèrè lọ́wọ́ kejì, "Ọ̀rẹ́ rẹ ńkọ́? Ọ̀rẹ́ rẹ ò tí ì dé ni?" Ìyẹn ni, "Ọ̀rẹ́ ta ni? Kì í sọ̀rẹ́ tiẹ̀ àti ẹ̀rí kìíní ọ̀hún." Yóò sì mọ yan kántákántá arọ́, àmọ́ ẹni tó tó, àmọ́ ẹni tó ga tó, àmọ́ ẹni tó sanra tó, yóò mọ̀ pé nù ọ̀dà ẹ̀ bá ti rẹ́yìn rẹ̀, ọ̀mọ̀ pé ẹ̀yìn inú rẹ̀ ò lè dáa ní, ó sì mọ yan kọ́ńtákọ́ńtá, kò tiẹ̀ dá rárá, mọ̀ pé wọ́n náà ń wò. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yọ̀sùn ti ìjàpá. Ẹ̀ẹ̀kan náà, ìjàpá kan yẹn ẹsẹ̀ ẹ̀yìn ní ọkàn ta yẹ̀pẹ̀ síbi tí kòkó wà ní. Yẹ̀pẹ̀ dára kókò kọ̀mọ̀gbà tó síjú wo kìnìún ọbẹ̀ ẹranko ń pé ta ló tó bẹ́ẹ̀ tó tapo sáàlà mi, tó ta yẹ̀pẹ̀ sí mi lára? Kìnìún wo pé ẹranko wo ló gbójú gbáyà láti síjú wò mí? Òun àti kòkó bá bẹ̀rẹ̀ ìjà kìtàkìtà, irọ́ kìtàkìtà, irọ́ kìtàkìtà. Ńgbẹ́ wọn ti tọ́ka mọ́lẹ̀ nírù. Ẹ̀yin kìíní ṣe mo ní ẹ gbọ́dọ̀ fìrù mi ṣeré ni. Ọ̀ká bá bẹ̀rẹ̀ sí ní já wọn jẹ, ọ̀ká bù wọ́n sán torótoró. Ìjàpá bá jáde nulẹ̀ kí wọ́n tó kú tán. Àwọn ẹranko méjèèjì ti tẹ ọ̀ká pa, òun náà ń japoró, ẹ̀mí tó kù ló fẹ́ bọ́lẹ̀ lẹ́nu ẹ̀. Ìjàpá ní ṣe bí mo sọ fún yín pé kẹ́ ẹ mọ́ dá ẹ̀ alábàáhùn, torí pé ẹ dá ẹ̀ alábàáhùn nìjà ṣe dé ni wọ́n ṣe kú torótoró. Mo wá jẹ́ kó yé yín nígbà náà wípé èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko nìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Tẹ́ rò pé bọ́yá mo gọ̀, tẹ́ rò pé bọ́yá mo yọ̀dàlẹ̀, tẹ́ rò pé bọ́yá mo níwà kébékébé lọ́wọ́. Meanwhile, iwájú tẹ̀yìn ò rí lèmi ń rí, ntí yóò ṣẹlẹ̀ tẹ̀yìn ọmọ ńlèmí ti wo sàkún rẹ̀ ńlọ́jẹ́ kí n máa pè é sákèésí lójú ọ̀nà. Ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, ẹja gbé báyìí, ẹja yá báyìí. Tá a bá béèrè fẹ́lẹ̀, yóò tètè tẹ̀ wá lọ́wọ́. Irọ́ ni o, ó ti gbowó lọ́wọ́ Tinubu, ó fẹ́ kí Tinubu ó fún lówó ni. Ó ti gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, àwọn olóṣèlú lọ́ràn wá. In fact, àwọn olóṣèlú fẹ́ ràn lọ sọ́dọ̀ ọjọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹjọ́ sọ fún kọ́sáfù o, igbádogójì èrò wájà. Gbogbo wọn bá jáde hàn gàngàn sí èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko towards December 2021. Ẹni tí ò sọ̀rọ̀ rí ó bọ́ sórí ẹ̀rọ agbágbé. Mo wá sọ fún ọ wípé wọ́n dẹ̀ ṣe mistake ńlá o. Ibẹ̀ mo ti kéde wípé mi ò kì í ṣe agitator mọ́, ẹ má pè mí ní agitator mọ́, broadcaster ni mí, broadcast journalist ni mí now. So now, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n lọ́ta Yorùbá ni mí. Àwọn èèyàn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti ń bá mi bọ̀ látọjọ́ pípẹ́ mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni tó fẹ́ràn ìran Yorùbá, èdè Yorùbá ni o, àṣà Yorùbá ni o, orílẹ̀-èdè Yorùbá ni o, ṣàṣàlẹ́ni tó fẹ́ràn ẹ̀ ju èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko lọ. Oríṣiríṣi àwọn èèyàn ló fẹ́ràn èdè àtàṣà Yorùbá jù mí lọ, ṣùgbọ́n kọ̀pọ̀ nínú àwọn tá a jọ jẹ́ akẹgbẹ́, nínú àwọn tí ń gbé èdè àti àṣà Yorùbá níyì, tí ń gbé lárugẹ, ọ̀kan làkàndá ọ̀rọ̀ Awíkonko láàrin wọn. Ẹyẹ tí ó doríkodò bí àdán ọ̀pọ̀ nígbó, olókìtì bí ọ̀bọ sọ̀ wọ́n láàrin ẹranko. Ẹni tí ó sọ pé tàkàndá bá wo nínú èdè pípè, nínú ọ̀rọ̀ sísọ, nínú àṣà Yorùbá gbígbé lárugẹ, onítọ̀ wọn kọ́kọ́ rò ó lẹ́ẹ̀mejì kó tó wí síta. With that, mo gbà á mọ́ra, because bọ́lọ̀ ń ọba mi ṣe dá mi ni wípé tí ẹ̀rí ọkàn mi bá ti dá mi láre, mi ò jẹ̀bi. Tẹ́rí ọkàn mi bá dá mi lẹ́bi, mà tètè mọ́ bẹ̀bẹ̀. So lóòótọ́ ni Ọlọ́run nìkan ló rí inú mi. Yorùbá sì ní ìmọ̀lẹ́ ń gbàwẹ̀, ó lòun ọ̀dá tọ́mì, ta ló fẹ́ sẹ̀rí ọ̀nà fún bọ́ọ̀bá lọ́lọ́run rínú jáyé náà ó ròde. That is, bọ́ọ̀bá ń wo pé wọ́n nìkan lọ́mọ díẹ̀díẹ̀ náà máa sọ́ọ̀ta kọ́ ọ mọ́ kú pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. So mo wá sọ́ngbà náà, mo ní àwọn kan parẹ́ máyé lára. Ọlọ́run dẹ̀ ṣe bẹ́ẹ̀ ńgbà tí ìṣóògùn tí ìsagbára mi tọ́lọ́run dẹ̀ mọ̀ pórí òdodo mo dúró lé lórí. Now, ọ̀pọ̀lọpọ̀ nǹkan mo wá ṣe nítorí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, because of ìfẹ́ ànídọ́kàn tí mo ní sí i. Ẹ rí i pé láwọn ìgbà kan mo jáde, mo ní májẹ̀mú níkúníyè ni mo bá dá. Kí n tó sọ bẹ́ẹ̀, kéèyàn tó sọ bẹ́ẹ̀, ó máa níbi téèyàn jọ kanra dé.
Ìsọwọ́ mú mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló jẹ́ kí n wò pé ah ah, bá kú bá là níbi awọ ẹrú kan ńlẹ̀mí àtẹni o, bóṣòkun àjọ ń lọ ni, bọ́sọ̀sà àjọ ń lọ ni. But àwọn èèyàn ò rí i débẹ̀, òde ni wọ́n fi ń jọ́ọ̀jì mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi ọ̀rọ̀ sí mi. Now, ẹ má jẹ́ kí n fa fàkókò ṣòfò nípa abẹ yẹn. Ọ̀rọ̀ Yorùbá Nation, káwọn tó ṣẹ̀ṣẹ̀ máa sọ̀tàn bó ṣe bẹ̀rẹ̀, àjọ bẹ̀rẹ̀ ni. Lẹ́yìn ẹ̀ ni mo wá padà wá pé ẹ já lọ fún restructuring, ó wà feasible ju Yorùbá Nation lọ. Ah, máa unfriend ẹni sin ni, máa unsubscribe kó lórí channel ẹni, all sort of things ní kálukú bẹ̀rẹ̀ sí ní sọ sí mi. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bá mi jà, àwọn èèyàn bá mi ṣe mọ́, wọn bá mi dá. Still, mo fìgbàgbọ́ mi rọ̀ mọ́ Ọlọ́run pé ẹ̀yin ò rí bẹ́ẹ̀ mi ṣe rí o, èmi mọ̀ wípé n tí mò ń sọ yìí ń ló máa padà wáyé. Now, ìgbà tó yá tọ́lọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho join Yorùbá Nation, mo wá wò ó pé bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe join ẹ̀, ó ti wà popularized. Ẹni tó bá sọ pé òun lòún popularize Yorùbá Nation yàtọ̀ sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kó jáde ní ìsìn, bí bẹ́ẹ̀ kọ́kọ́ panu ẹ̀ mọ́ títí ayé. Ìgbà tí Ìgbòho dá sí i láyé tó mọ̀ wá mọ Yorùbá Nation àti ń ṣe lábẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Now, ìgbà tí mo wá rí bí Ìgbòho ṣe ń ṣe, mọ́ ní tábàdẹ̀ lè maintain momentum yìí o, possibly ẹni abẹ́ lórí lè pé òun ò mú gàrí àyùmọ̀rìn èṣù a lè pé òní bọ́ sí kọ́ padà bọ́ sí, ṣùgbọ́n tí ó bá bọ́ sí, mo jáde ńgbà náà. Mo wá bẹ̀rẹ̀ sí ṣe analysis different things. Mo bẹ̀rẹ̀ sí ní móríṣiríṣi àwọn country tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tàbí àwọn tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n ò tí ì ráàyè lọ, ọgbọ́n wo wọ́n dá, kí ni tí wọ́n ṣe. Research mi jẹ́ kó yé mi wípé orílẹ̀-èdè ò ṣeé gbà ní kánjú kánjú. In fact, another research jẹ́ kó yé mi pé yàtọ̀ sí pa bá padà sí regional government, regional government yẹn kì í ṣe pọ́dún 10 la máa fi maintain ẹ̀ o. Ká tó béèrè fún outright nation, ó máa tó at least between 20, 25 or 30 years. That is, tá bá padà sí regional government now, tá a wá ṣètò wa bíi tàwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tá a maintain ọrọ̀ ajé wa, tí sí àgbẹ̀ wa rú gọ́gọ́ bíi ti gbà yẹn, tá a bẹ̀rẹ̀ sí ní produce oúnjẹ tá à ń jẹ fúnra lára wa, tí ìṣẹ̀lẹ̀ ta ẹ̀sẹ̀ ń dúró de ata lókè ọya, tá ẹ̀sẹ̀ dúró de tòmátò wọn mọ́, tí ìṣepa ẹ̀sẹ̀ ń dúró de iṣu wọn. Láyé ìgbà kan, iṣu tí wọ́n ń kó wọlé, iṣu tí ń wọlé látògbómọ̀ṣọ́, wọ́n fẹ́ẹ́ tó gbogbo Ìbàdàn nìkan jẹ. Lókè Ògùn wọ́n ń gbin iṣu, Ìsẹ́yìn, Ṣakí lọ bẹ́ẹ̀, wọ́n ń kó iṣu wá láti bẹ̀. Tá a bá a máa kọ́kọ́ padà sí àgbẹ̀. Táwọn gọ́ọ̀mẹ̀ntì wọ̀ bá lè dá oko, kí individual tó bá lówó lọ́wọ́ kí wọ́n invest nínú àgbẹ̀, bó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ gba Yorùbá Nation. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe analysis yẹn wípé orílẹ̀-èdè tó bá pèrè lórílẹ̀-èdè ṣùgbọ́n tí ò lè dáhùn èèyàn nú ẹ̀ bọ́, kọ́ mọ̀ pèrè lórílẹ̀-èdè, kò ń ṣe nation. So báwo la ṣe pẹ́ fẹ́ sọ pa ajórílẹ̀-èdè ńgbà tá à ní iṣu, tá à ní tòmátò, tá à láta, tá à lálùbọ́sà, tá à ní ẹ̀wà, èrè bí wọn bá gbé wá látòkè ńbọ náà ti ń gbin èrè ńlẹ̀ Yorùbá? So oríṣiríṣi àwọn èèyàn ló mú mi bú. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wàá ń bú mi ńgbà náà ni wọ́n gba wí bẹ́ẹ̀ o, ọ̀dẹ̀ rí bẹ́ẹ̀ o. Now, àwa tá a wá pilẹ̀ rẹ̀ ń, àwa la wá ṣe mistake tó lówúra. Ìdí mistake wa ni pé a jọ̀wọ́ ẹ̀ fún àwọn tí wọ́n wà lókè òkun. Àwa kọ̀ wa kọ̀ kàn mí, àwọn yẹn lọ́wọ́ àbájẹ́ mọ́ wa lọ́wọ́. Tẹ́ bá wo dáadáa, àwọn tí ń bú àwọn ọba, òkè òkun wọn wà. Àwọn tí ń bú olóṣèlú, òkè òkun wọn wà. Àwọn tí ń sọ̀rọ̀ àlùfànṣá anybody, òkè òkun wọn wà. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀ ni pé wọ́n nígbàgbọ́ pé ẹnìkan kan ò lè rí àwọn, ẹnìkan kan ò dẹ̀ lè mú àwọn, ní táwọn bá sọ àsọgbé ni. Àwọn ọ̀rọ̀ yìí ni wọ́n fi bẹ̀rẹ̀ sí ní gbẹ́ òpó Yorùbá Nation. Bí mo ṣe ń sọ ńgbà náà nìyẹn pé wọ́n ti ń gbẹ́ o, kó tó di pé wọ́n gbẹ́ yọ́ dàyà délẹ̀, yóò ṣubú, ká tètè rescue ẹ̀. Wípé àwa kan ń tó, àwọn kan ń dàrú. N tó mú mi jáde kó nínú agitation nìyẹn, because ìgbà táwa kan bá ń praise àwọn ọba, táwa kan bá ń pẹ̀tù sáwọn ọba nínú, tá ń yìn wọ́n, táwọn kan ń bú wọn, That is, iṣẹ́ táwa ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, àwọn fìjọ́ kan bà á jẹ́. Wọ́n dẹ̀ láwọn ò lè change, ẹnìkan kò lè sọ pé káwọn mọ̀ bu ọba, káwọn mọ̀ bu joyè, káwọn mọ̀ bu olóṣèlú. Now, àwa bẹ̀rẹ̀ sí ní rìnrìn àjò yẹn lọ. Èmi ti rí i pé kò sọ́nà ń bẹ̀, igbó ló dí gágá dí gàgá yìí. To the best of my knowledge, Yorùbá Nation ò ṣeé máa dájọ́ sí. Immediately tí mo dé, tẹ́ bá lè padà sí 2001, 2021, ìgbà tí mo bẹ̀ tí mo join Yorùbá Nation padà, ohun tí mo sọ ni wípé ẹ jẹ́ ká rí gẹ́gẹ́ bí brand, anybody lè testify sí. Mo ní ẹ jẹ́ á rí bí brand, ká mọ̀ wá kéde evangelism ẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, mo láwọn tó mú Christianity wá, wọn ò fi agídí tàbí tìpátìkúùkù fún wa. Wọ́n kéde evangelism ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Jésù, wọ́n sọ̀rọ̀ nípa Ọlọ́run, wọ́n sọ̀rọ̀ nípa bí Abrahamu ṣe jẹ́ àpẹẹrẹ ìgbàgbọ́ àti ọ̀rẹ́ Ọlọ́run, bọ́lọ́run ṣe máa ń bá sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ Mósè, bí Mósè ṣe gbìjà ọmọ ìlú ẹ̀, bí Mósè ṣe kọ́ àwọn ọmọ Ísírẹ́lì ìgbàdógójì, bọ́n ṣe introduce ẹ̀ sí wa nìyẹn. Different stories, ìtàn Jóòbù, bọ́lọ́run ṣe fẹ́ràn rẹ̀, bó ṣe jọ́ lọ́rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí nǹkan ní ẹ lọ tí ò ṣe Ọlọ́run, tọ́lọ́run padà wá dá láre, tó wá dá gbogbo ìkólọ rẹ̀ padà láì mọye. Ìwé Málákì, bá a ṣe gbọ́dọ̀ máa sàǹdá mẹ́wàá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bọ́lọ́run ṣe máa ń fi ìbùkún yàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí wọ́n ṣe ń preach ẹ̀ fún wa nìyẹn. Paríparí ẹ̀, wọ́n wá sọ fún wa pé ọ̀run méjì ní ń bẹ o, ọ̀run rere ń bẹ o, ọ̀run àpáàdì wà o. Ọ̀run rere ni Ọlọ́run wà, táwọn áńgẹ́lì ti ń kọ mímọ́ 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 Olúwa Ọlọ́run Olódùmarè lójoojúmọ́. Ọ̀run àpáàdì ní náà jó òkú, iná jónirun, nbi tí ẹkún àti ìpayín kéké wà. Làwa bẹ̀rẹ̀ sí ní wo wípé ọlọ́mọdé lọ́run àpáàdì inú ẹkún àti ìpayín kéké, ọ̀run rere lọ́dà o. A bá mọ̀ pé a máa ṣiṣẹ́ tọ́ ni. Ìgbà tán máa mú Islam fún wa, wọn ò fún wa ní tìpátìkúùkù. Wọ́n kéde ìyìn rere rẹ̀, wọ́n jẹ́ àmọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn náà jẹ́ ká mọ̀ nípa dídá ilé ayé, àìdá ilé ayé, ìwọ ọmọ ẹ̀dá, bó ṣe yẹ ká ẹ̀dá ọmọ wà, bó ṣe yẹ ká máa pọ́n lọ́n lé, bó ṣe yẹ ká máa pọ́n ànábì Muhammad sallallahu alayhi wa sallam, bó ṣe yẹ ká máa pọ́n lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn náà ò sọ pé ọ̀run pé mẹ́ta, wọ́n ní iná Jahannama ń bẹ o, táwọn Kírísítẹ̀nì pè lọ́run àpáàdì, àlìjánà onídẹ̀ra tí Kírísítẹ̀nì pè ní ọ̀run rere. Kò sí àtọ́nu méjèèjì. So ìwọ ló máa wá choose, ẹ̀sìn Islam ní kí n lọ fún ni àbí Kìrìsìtẹ́nì. Now, mo wá jẹ́ kó yé wa pé ìpele àkọ́kọ́ evangelism ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ní báwọn olóṣèlú ṣe ń ṣe door to door evangelism ní káwa náà máa ṣe door to door evangelism. Mo ní nínú ilé yín, convince ẹnìkan, convince èèyàn méjì, kọ́kọ́ báwọn èèyàn tí ń bẹ́ ń bẹ̀ sọ̀rọ̀. Bó o lọ sì fẹ́ báwọn sọ̀rọ̀ nípa Yorùbá Nation, n tó fẹ́ invite èèyàn sí, o gbọ́dọ̀ sọ àǹfààní tí wọ́n fẹ́ rí jẹ́ ń bẹ̀. Ẹni tí yóò convince èèyàn against nǹkan téèyàn kan ti ń ṣe, o gbọ́dọ̀ sọ àléébù tó wà nínú tó ń ṣe tẹ́lẹ̀ àtàǹfààní tí ń bẹ nínú tó ní kó wá gbà. Ọkàn lè déédéé sọ wípé ẹ wá gbẹ̀sìn wa, sẹ́yìn orí yín yí ni, àní ẹ wá gbẹ̀sìn wa, kò sẹ́ni tó máa dá ẹ lóhùn. Wá gbàkàrà wá gbẹ̀kọ́ lọmọdé fi mojú ẹni, bí mo ṣe ń sọ ńgbà náà náà nìyẹn. So pé ká máa ṣe door to door evangelism nípa Yorùbá Nation, that is, ká máa sọ àǹfààní tí ń bẹ ń bẹ. Àwọn elite wọn ò join wa, àwọn olóṣèlú wọn ò join wa, àwọn ọba aládé wọn ń fà sẹ́yìn. Lẹ́wọ́ bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn ọba aládé, wọ́n lè ajúkalẹ̀ kànámọ́kànámọ́, ayé wọn ń bàjẹ́, ìlú wọn ń bàjẹ́. Mo dẹ̀ jáde sọ fún pé àwọn ọba wọn yìí ò ní agbára kọ́bọ̀, wọn ò ní agbára elébele. Mo tún fi òǹtẹ̀ lé pé kò sí ọba tó máa jáde síta sọ fún apó ń support Yorùbá Nation. Ó fẹ́ kú ni àbọ̀ fẹ́ lówó? Ó ní stage tí nǹkan lè dé kírú ọba bẹ́ẹ̀ ó tó jáde. Àwọn onírọ́ ni o, wọ́n gbọ́dọ̀ tẹ̀lé wa ni o, irú àwọn ọba wo ni? Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfànṣá sí wọn. Now, ká má gba time. Wọ́n ń bá a lọ, àwọ̀ tẹ̀lé wọn mọ́, ṣùgbọ́n ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ń ọ̀kan agitate, ń ò agitation. Ibi tí n bá lè pè wọ́n ṣàkíyèsí, eléyìí tí n bá lè sọ fáwọn èèyàn, mò ń sọ bọ́. Mo rí pé kinní yẹn ò lè lọ, wasting of effort ni, mo ń láti drop ẹ̀ entirely. Now, kó tó wá di pé àwọn wàhálà tó ṣẹlẹ̀ nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣẹlẹ̀, kó tó di pé olóyè Sunday Adéyẹmọ wà níbi tí wọ́n wà lónìí, Now, majority àwọn èèyàn máa ń wò ó pé Awíkonko, why tó fi ń attack Professor Banji Akíntóyè? Kí ló dé tó fi máa ń sọ̀rọ̀ sí bàbá àgbàlagbà yìí? Simple. Yàtọ̀ sí bí wọ́n ṣe ń jẹ leader, leader, leader tí mo ti sọ sẹ́yìn pé kọ̀tọ̀nà òní pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Professor Banji Akíntóyè should be the last person tó yẹ kó sọ fún wa wípé a máa gba Yorùbá Nation nígbà báyìí. Being a professor, being an elder tí wọ́n ti rí inú tán ròde Nàìjíríà, tí wọ́n mọ̀ tán lọ́kàn mi, mo believe pa wọn ló yẹ kó máa pẹ̀tù sí wa lọ́kàn, kí wọ́n máa pè wá sákìyèsí, kí wọ́n máa calm wa down. Bàbá la máa gbà ní 2022, kò yẹ kó rí bẹ́ẹ̀. Then ngbà tí Madam Dúpẹ́ Onítìrí dé, gẹ́gẹ́ bá a ṣe sọ, ká mọ̀ tó padà sórí àwọn nǹkan tá a ti sọ. Ẹ bá fẹ́ gbọ́ àwọn nǹkan tá a ti sọ ń pa ẹ̀kọ́ tó lọ́wọ́ àwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn. Woman yìí lọ fọ́ lójú, everybody ti rí i. Now, àwọn tí wàá ń sọ̀rọ̀ Yorùbá Nation nísìnyí tàbá àwọn tí ń sọ̀rọ̀ nísìnyí, àwa pín yẹlẹyẹlẹ, ń pín yẹlẹyẹlẹ. Tẹ́ bá gbọ́ program sọ yẹ kó rí bẹ́ẹ̀, orí program ẹ̀ ni wọ́n fẹ́ẹ́ base press conference tí wọ́n sí. Bí wọ́n bá fẹ́ bú Professor Banji Akíntóyè, ibẹ̀ ni. Bí wọ́n bá fẹ́ bólóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ibẹ̀ ni. Now, ìbéèrè mi ni pé, because àwọn kan láàrin wọn sọ pé àwọn ti dé orílẹ̀-èdè àwọn, ńbo lórílẹ̀-èdè wọn yẹn wà? Ńbo wọn kọ sí? Ta làárẹ̀ bẹ̀? Ta ní ṣèjọba bẹ̀? Wọ́n ní Dúpẹ́ Onítìrí ní alákòóso àwọn. Ntí mo wá bá wá lónìí ò ní pé Professor Wálé Adéníran ti step aside. That is a symbol of good leader. Wọ́n fẹ̀sùn kàn wọ́n o, mò ń padà bọ̀ lórí ẹ̀sùn yẹn o. Brother wa kan ṣe fídíò kan lórí ẹ̀, mò ń padà bọ̀ lórí ẹ̀ o. Mummy mi kan ṣe fídíò kan, mò ń padà bọ̀ lórí ẹ̀ o. Ṣùgbọ́n ká kọ́kọ́ yẹn ẹni tó bá ṣe dáadáa. Why wọ́n fi ẹ̀sùn ìkówójẹ, wọ́n fi kan Professor Wálé Adéníran wípé gbogbo owó tá a sọ pé Professor Banji Akíntóyè gbà, àpò Professor Wálé Adéníran ńlọ bọ́ sí. Wọ́n láwọn ni wọ́n ní account tí wọ́n fi ń gbowó. Possibly, ó ṣeé ṣe. Àkọ́kọ́ ni pé Professor Wálé Adéníran lè ní access sí báǹkì tiwọn. Kò túmọ̀ sí pé tí bàbá yẹn bá gbowó, àwọn ní ọ̀nà tàbá àwọn ní ọ̀dáná. Professor Wálé Adéníran lè gbowó kí Professor Banji Akíntóyè ọ̀nà. Professor Wálé Adéníran lè gbowó káwọn méjèèjì ọjọ́ náà. Afa account ẹnìkan gbowó ọ̀mátà. Account ẹ tó bá wà available la máa ń fi gbowó. Ẹni tó bá ní access sí bank, bóyá ó ní ATM, bóyá ó lè wọ báǹkì, ó lè dúró pẹ́, ni wọ́n send owó s'account ẹ̀. Mi ò tí ì ní nǹkan púpọ̀ nípa yẹn. Ní tí mo bá wà ní pé Professor Wálé Adéníran ò step aside. Now, mo padà bọ̀ ń bẹ̀ o. Ṣùgbọ́n tẹ́ bá wò dáadáa, láti bí ọjọ́ bíi mélòó kan, ó ní rògbòdìyàn ti ń pọ̀ ńlẹ̀. Everybody ti mọ̀ wípé kíní ọ̀hún ti fọ́ lójú. Kò sí ẹnì kankan tó gbé ìgbésẹ̀ kankan lójúnà bíi tí a ti rí tò padà. Ìgbésẹ̀ tí everybody ń gbé lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, níbí yóò ṣe fọ́ lójú sí i. Tẹ́ bá bí mi Àkàndá léèrè pé ṣé yóò ṣe é tò padà, máa sọ fún pé dáadáa. Ọ̀nà wo ni ó gbà ṣe é tò padà? Ẹ fún mi ìṣẹ́jú 2 kan. Mo máa ń sọ kínní kan pé afọ́jú ò lè má fọ́jú rìn nínú òkùnkùn, o nílò ẹnìkan láti tàn mọ́lẹ̀ sí ọ. Mo ń sọ̀rọ̀ nípa ìránṣẹ́ Ọlọ́run alààyè, ikọ̀ àti ìríjú Olódùmarè, Prophet Ruben Àyíkọrẹ tinú ìjọ Select Gospel, Select Gospel tí wọ́n kalẹ̀ sílùú Ìbàdàn ní Apẹtẹ. Ó láǹfààní láti pe bàbá yìí Lẹ́yìn ètò, kí wọ́n gbàdúrà fún ọ, kí wọ́n súre fún ọ, kí wọ́n sọ́nà fún ọ látòrí fóònù, kọ́ ọmọ bíi tó fẹ́ dojú àdúrà kọ, ìbòlógún gbà wọlé, ìbòlógún fẹ́ gbà jáde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pápápá, mọ̀ ń bọ̀, ẹ̀ fún mi ìṣẹ́jú ẹyọ kan péré. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ẹni tí mo lè fi ọwọ́ ẹ̀ gbáyà ni, ẹni tí ẹ ti bá pàdé lórí ètò yìí láì mọye ìgbà, òun náà ni wọ́n. Ìṣẹ́jú kan.
Kí gbogbo wa kú ọ̀sán, ẹ̀yin tí ẹ wà lálẹ́ àtẹ̀yin tí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, mo kí yín. Ẹ̀yin tí ẹ wà ní ìyálẹ̀ta, mo kí gbogbo yín pé ẹ kú ọ̀sán, ẹ káalẹ́. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí. Olúwa lòun fẹ́ sọ ohun tuntun nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Olúwa sọ fún mi pé òun fẹ́ gbé ogunlọ́gọ̀ àwọn èèyàn dìde nínú ọlá, nínú ògo, nínú àlàáfíà àti nínú ìbùkún. Torí náà ni mo ṣe wà níbí fún yín lénìí. Gbogbo ẹ̀yin olùgbọ́ ètò àti ẹ̀yin olùwò ètò, mo fẹ́ kẹ́ mọ̀ pé ìlérí Ọlọ́run ó sì dájú, ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run ṣetán láti dábìrà nínú ayé ogunlọ́gọ̀ àwa tá à ń wo ètò àtàwa tá à ń gbọ́, nítorí pé ìdábìrà, ìgbédìde yín, òun láyọ̀ yín. Olúwa lòun fẹ́ mú ìdùnnú àti ayọ̀ bá olúkúlùkù ọkàn. Mo fẹ́ kí gbogbo yín ó mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti ṣe tiyín. Bó ṣe ń ṣe tàwọn kan tí ẹ̀rí ń ṣẹlẹ̀ nípasẹ̀ ẹ̀rí, ibẹ̀ ni wòlíì náà tí wọ́n ti ń gbórúkọ wòlíì, ibẹ̀ wòlíì ti ń mókè. Olúwa lòun ó ṣe tí òun ó gbọ́ àdúrà yín, òun ó dẹ̀ sílẹ̀kùn ayọ̀ fún yín, òun ó gbé yín dìde. Torí ẹ̀ ni mo ṣe wá lónìí. Mo fẹ́ kí ẹ̀yin tó ẹ tó bí 40 sí 30 kan pè mí. Mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ sọ̀nà fún, mo fẹ́ gbàdúrà, mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ wá ojú Ọlọ́run fún yín. Kí ni ire wo lẹ fẹ́ gbà kọ́dún yìí tó parí? Báwo ni Ọlọ́run ó ṣe ṣe tí kọ́dún yìí tó parí? Báwo ni ayọ̀ tẹ̀ ń wó ṣe tẹ̀ ń lọ́wọ́? Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti inú sẹ́nẹ̀sẹ̀ Sẹ̀lẹ̀ Gospel Kìràpadà Paris. Sẹ̀lẹ̀ Gospel ní gbogbo ayé mọ̀ wá sí. A wà nìbàdàn ní Adéọ̀sùn Zone 2 nìbàdàn láwà, lápẹtẹ ní Zone 2 ibẹ̀ láwà. Gbogbo yìí tẹ́ bá fẹ́ pe nọ́mbà mi, nọ́mbà tí ẹ lè pè mí sí rèé: 07084742061, 07084742061. Mo fẹ́ sọ́nà, mo máa ń sọ̀nà lórí fóònù. Mo fẹ́ sọ́nà fún ẹ̀yin 40 èèyàn tí ẹ mọ̀ pọ̀ Ọlọ́run ó ṣetán láti gbé dìde, tẹ́ ẹ fẹ́, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìyípadà lè dé báyé yín, ògo tuntun lè wáyé yín. Mo fẹ́ sọ́nà fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wo ètò yìí, tẹ́ bá ti ń wò tán, ẹ pè mí, màá wáyé láti sọ́nà fún yín. Olúwa yóò dá sọ̀rọ̀ yín. Gbogbo ogunkógun tàbí ìdààmú tàbí ìpèníjà tó bá wà wájú ẹnikẹ́ni yín, Olúwa ló wọ́n yanjú ẹ̀. Bóyá òun wọ́kọ ni o, bóyá òun wá aya ni o, bóyá òun wá físà ni o, tàbí òun wá ìwé ọmọlù, tàbí ó ní ẹjọ́ pẹ̀lú ìjọba nílùú èbò tàbí káàkiri gbogbo àgbáyé, ó ní ẹjọ́, Olúwa ló ń fẹ́ yanjú ẹ̀. Olúwa ló ń fẹ́ tú àwọn kan sílẹ̀ kó nínú ìdè. Gbogbo àwọn tí ayé ń jẹ bí Jésù àti àwọn tí a dá mọ́lẹ̀, àwọn tí a fi pamọ́, Olúwa ló ń fẹ́ tú sílẹ̀. Olúwa dẹ̀ tú sílẹ̀ lórúkọ Jésù. Nọ́mbà mi tún lè lẹ́ẹ̀kejì: 07084742061. Ẹ lè pè mí lórí WhatsApp, lóun náà ní WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí lórí ẹ̀, màdánù bẹ́ẹ̀ lè pè lórí direct náà, màdánù. Àlàáfíà fún yín, àmín.
Well, ẹ rí nọ́mbà yẹn pick dáadáa. Nọ́mbà Prophet Ruben Àìkọrẹ òun náà lélẹ́yìí: +234 708 474 2061, +234 708 474 2061.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro.
Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow.
Ẹ káàbọ̀ padà. Well, pápápá, lánàá àbí ìjẹta tí mo sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń gbìyànjú láti set olóyè Sunday Adéyẹmọ Ìgbòho up, tọ́lọ̀ ń wá gbà fún wọn. Ńgbà ni mo ti play fídíò kan tí Kọ́lá Abíọ́lá ti sọ̀rọ̀, níbi tó ti sọ pé ó yẹ kí wọ́n charge olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fún treasonable felony. Èmi wá ní ká ní Madam Dúpẹ́ Onítìrí kò ṣiṣẹ́ fúnjọba ẹ̀gẹ́ tiẹ̀ tí wọ́n ránṣẹ́, ó declare nation. Yes, ta ló commit treasonable felony tí kì í bá ṣe Dúpẹ́ Onítìrí? Ó declare nation nínú nation. Ń bọ́ yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó ti mọ̀ wá tàbí kán ti mọ̀ dárúkọ ẹ̀. Ẹ̀rẹ́ ṣe é gbọ́ nǹkan kan. Àdàbà ń pògèdè, ó sì bẹ́ẹ̀ yẹlé ọ̀gbẹ́ yẹlé gbọ́ títìrì ní tìrì. Pápápá, ẹ jẹ́ ká jọ wo stepping aside Professor Wálé Adéníran ká tó wá reflect lórí ẹ̀ níwọ̀nba. God bless you.
Kí gbogbo ọmọ Yorùbá, a kú dédé àsìkò yìí. Láti bí ijọ́ 3, ẹ ti máa gbọ́ awuyewuye láàrin Yorùbá Nation lórí agbowó, àgbowó, akówójẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ nísìnyí ni pé ìwé mímọ́ ní ká wádìí ohun gbogbo dájúdájú, ká di èyí tí ń ṣe òdodo mú. Torí náà, mo ń fi àsìkò yìí ké sí ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun fowó ránṣẹ́ sí mi, yálà fún ara mi tàbí fún ẹgbẹ́ Ìlànà tàbí fún Yorùbá Nation struggle yìí, ó jọ kó gbé receipt irú owó bẹ́ẹ̀, kó gbé jáde, kí receipt yẹn fi hàn wá èló ni owó tẹ́ni náà fi ránṣẹ́ sí mi, ìjọ wò dẹ̀ ni. Mo dẹ̀ rọ gbogbo àgbà Yorùbá pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ mú kinní lọ́kùnkúndùn, ẹ gbé ìgbìmọ̀ dìde Láti ṣe ìwádìí lórí ẹ̀. Mo dẹ̀ ń fi àsìkò yìí kéde wípé láti fàyè gba ìwádìí yìí, ní wákàtí yìí, mo step aside gẹ́gẹ́ bí chairman Ìlànà Ọmọ Odùduwà, gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Odùduwà àti gẹ́gẹ́ bí a participant in the Yorùbá Nation struggle, so as to allow for unfettered investigation of all these allegations. Torí in all developed parts of the world, nǹkan tí àwọn èèyàn máa ń ṣe ni pé tí wọ́n bá fi ẹ̀sùn kan ẹnikẹ́ni tó wà nípò, ó máa ń step aside ni láti fàyè gba ìwádìí tó múnádóko. Ìyẹn náà lèmi náà ń ṣe lásìkò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nígbà tí wọ́n bá dẹ̀ wádìí náà, nǹkan tí wọ́n bá rí, mo rọ̀ wọ́n kí wọ́n jọ̀ kán gbé jáde fún gbogbo ọmọ Yorùbá láti rí. Àṣírí kankan ò gbọdọ̀ sí ńbẹ̀. Ẹ tú gbogbo ẹ̀ síta, ẹ tú síta, torí gbogbo ọmọ Yorùbá ló ní ẹ̀tọ́ láti mọ òótọ́ tàbí àìṣòótọ́ tó rọ̀ mọ́ gbogbo ọ̀rọ̀ olówódé nínú ìjàngbara tá à ń ṣe lọ́wọ́ yìí. Ẹ ṣé, Ọlọ́run á ràn wá lọ́wọ́, àdélẹ̀ ìlérí bọ̀. Mo rán yín létí, mo ti step aside. Ẹ ṣé.
Now, Professor Wálé Adéníran ní àwọn step aside. Bàbá yìí make àwọn point kan. Ẹni tó bá fún àwọn lówó, kókó receipt ẹ̀ jáde. Then wọ́n ní àwọn step aside gẹ́gẹ́ bí chairman Ìlànà Oòduà, àwọn step aside gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Ìlànà Oòduà, àwọn step aside gẹ́gẹ́ bí ọ̀kan nínú ajìjàngbara tàbí ẹni tó wà nínú struggle Yorùbá Nation movement. Wọ́n ti step aside. Naturally, expectation wa látànà tí mo ti rí fídíò yẹn, expectation mi ni pé kó tó dòní, Professor Banji Akíntóyè náà máa ṣe the same thing láti step aside. Expectation mi ni pé kó tó dòní, Madam Dúpẹ́ Onítìrí ti mẹ́ step aside kúrò nínú ìjàngbara yìí. Gbogbo wọn ni wọ́n fẹ̀sùn kàn. Apart from pé wọ́n fẹ̀sùn kàn wọ́n, orí gbogbo wọn ni kinní ọ̀hún ti dàrú. Ọmọ Bánjí Akíntóyè ni mí, ọmọ Dúpẹ́ Onítìrí ni mí, ńlọba gbogbo kinní ọ̀hún jẹ́. Níbi táwọn àgbà bá wá wà tí wọn ò fẹ́ kí nǹkan bàjẹ́, irú àwọn àgbà bẹ́ẹ̀, wọ́n á wá step aside. Yes, Professor Banji Akíntóyè ni ó léwájú nínú struggle yìí. Àgbà bẹ́ẹ̀ fún wọn ni pé kí wọ́n léwájú. Gbogbo ọmọ Yorùbá kọ́ lọ́yàn wọ́n, ìyẹn ò sọ pé ká rubbish effort tiwọn. Bàbá yìí ti gbìyànjú agbára tiẹ̀. Ẹskísà, ẹ ti try best yín, your best is just not enough. You have disappointed us, you have failed us. Ẹ ti jẹ́ kó yé wa pé 2022 la máa gbà á, àrígbà, ẹ ti fail. Bákan náà ni Madam Dúpẹ́ Onídìrí. Now, ẹ máa fún mi ìṣẹ́jú 2, mo fẹ́ ka àpilẹ̀kọ ẹnìkan nínú ẹ̀. Ẹ ti máa wá rí àwọn nǹkan tẹ́mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ti sọ sẹ́yìn, ẹ máa rí jáde ńbẹ̀. Orúkọ ẹni tọ́kọ́ òní Yẹ́misí Agúnbíadé. Ó ní 20 hours ago, Friday 6th January 2023, Yorùbá Nation corruption scandal and accusation of multiple fraud rocks self-acclaimed Yoruba self-determination group. A few years ago, a young, shy but energetic Olayomi Koiki, Koiki Media, was known to be a video boy. Koiki, as he was called, attended multiple events organized by various members of the Nigeria diaspora community, particularly in London. The unemployed, that is Koiki ò níṣẹ́ lọ́wọ́, supported his young family with funds received from assisting organizers with logistics, such as posting events on social media networks and running errands. Àti ń dà ọ́ káàkiri látàárọ̀, ìwọ náà gbà yìí kó o fi àpò ní fi ń gbọ́ bùkátà ẹbí ẹ̀. Anything lèyàn fi gbọ́ bùkátà ẹbí èèyàn. Koiki was also in receipt of income support, child tax credit and housing benefit from the UK government. Àwọn àǹfààní tí ń jẹ́ ń bẹ̀ nu. This gave the energetic Koiki enough time on his hands to attend events and get familiar with members of the UK Nigeria diaspora community. Life was hard but manageable until Koiki found a gold mine in Yoruba Nation activism. It is unclear when Koiki converted into an ethnic supremacist, but his first shot into public notoriety was in August of 2020 when disorientated Koiki went on Facebook and threatened to set fire to the Nigerian High Commission in the UK. Not a lot of members of the community took Koiki threat seriously, as he had been reputed to be verbally reckless and also noted to be erratic when under pressure. While Koiki was being ignored in UK, his daily rants on social media with threats of war and violence caught the attention of another Nigeria-based erstwhile self-described war merchant, Sunday Adeniyi Adeyemo. Igboho was until recently a popular political thug for notoriously corrupt Nigeria politicians in the southwest of Nigeria, particularly Oyo State. Igboho had, however, over the years transformed himself, ventured into business and moved all his family members to Germany, where his wife had officially been resident. Igboho shuttled between Nigeria and Germany and other countries, majorly importing used cars into Nigeria and also benefiting from the goodwill of South-West politicians. Igboho is to Oyo State what the Lagos political thug turned multi-million Musiliu Akinsanya, popularly known as MC Oluomo, is to Lagos State. These characters were promoted by politicians as hired merchants of violence before, during and after elections. However, Igboho and MC Oluomo had over the years metamorphosed into statesmen and philanthropists. But behind his transformation, they still maintain a standing army of street urchins whom they are able to deploy at any time for violent activities or disrupt opponents, including the use of lethal force. They are feared and referred by state actors in the southwest. Southwest Nigeria witnessed an increase in attack, killings, and kidnapping credited to criminals of Fulani extractions. The frequent clashes between herders and farmers led to attacks, counter-attacks, sorrow, tears and blood, with Yoruba political leaders and the Nigerian national government doing nothing to stop the bloodshed. Igboho symbolically stepped in, first as a self-styled defender of the Yoruba from foreign invaders. Then came Koiki, who linked up with Igboho and sold the idea of an immediate Yoruba secession from Nigeria. The alliance between Koiki and Igboho led to the emergence of multiple Facebook broadcasters of Yoruba heritage competing for attention and audience. They gained millions of followers, and Koiki introduced the monetization of these broadcasts. Yoruba in diaspora, who were largely concerned about insecurity in Yoruba land, began bottomless donation to the Yoruba Defense Corps, with Koiki accepting donations running into several millions of naira and hundreds of thousands in foreign donations. Koiki claimed in his various broadcasts that a standing army was in place and the fund was meant to be for the purchase of ẹ̀pà, a coded slang for arms and ammunition for the liberation of Yoruba land. Igboho got pumped up with his newfound followership on social media and was celebrated across Yoruba land for his daring and brave counter rally in Igangan, wearing local bulletproof Charms and his plane is there gone. However, the Nigerian authorities demystified Igboho by invading his Ibadan home, killing members of his team, and Igboho escaped from Nigeria only to be captured in Benin Republic on his way to join his wife and family in Germany. He has since remained in Benin Republic on citywide detention until his case in court is dispensed with. With Igboho in crisis, an intellectual wing of the Yoruba self-determination movement led by then 87-year-old leader of the Yoruba Self-Determination Group, Ìlànà Ọmọ Oòduà, Professor Banji Akintoye, tapped into the notoriety of Igboho and started making phony claims about the United Nations granting Yoruba Nation in southwest Nigeria an independent republic. The ridiculous claim gained credibility as it was being made not by the notorious Koiki or the not so learned Igboho, but claims by a reputable retired professor who had worked by teaching in reputable universities in the United States of America, who would not fall for such outlandish claim or if it came from such academic. Lára nǹkan tèmi náà sọ nìyẹn o, pé ó fà á tó fi dàbí ẹni pé mò ń attack bàbá. Bàbá should know better than us. Akintoye's claim gave credibility to the claims of Koiki and other social media ethnic militants. This energized the diaspora Yoruba to pump more money into the movement, also attracting former politician Dupe Onitiri, who has now become the nemesis of Professor Akintoye. The Yoruba movement is now factionalized, with multiple factions accusing Akintoye of fraud, embezzlement, and misleading the diaspora community about the possibility of an independent republic before 2023. Dupe Onitiri Abiola had also promised that the Yoruba would have a republic by 31st December 2022. From all indications, the Yoruba Nation movement has exposed itself as a perfect reflection of corrupt Yoruba and Nigeria politicians. Gullible citizens have been misleading, deceived, with some deny just for fraudster disguising themselves as liberators to enrich themselves. Àsọ̀bẹ́ àbá àsọ̀bẹ́, Yoruba Nation activists are at the center of multiple scandals. The timing of this multi-million naira and dollar scandals has been described as a sad development and a missed opportunity. The main characters are still in denial of selling lies to gullible followers. They have been using the same social media platform to expose themselves while the dream, the Yoruba Nation, remains a dream.
Bí ìdààmú bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá, ẹ̀gbọ́n ta ló ṣe.
Ohun tí mo bá wá gangan ó ní pé kí àlàáfíà ó lè bá a jọba. Tí ò bá sí nǹkan míì tá a fẹ́ gbà nínú ẹ̀, ó yẹ kí Professor Banji Akíntóyè ó ti step aside, kí Madam Dúpẹ́ Onítìrí ó ti step aside. Tí ìbá ṣe wípé àmọ̀ọ́mọ̀ fẹ́ dalẹ̀ Yorùbá rú, a fẹ́ da gbogbo nǹkan rú kọ́ mọ́ lójútùú mọ́ rárá, ó yẹ káwọn méjèèjì ó ti step aside bí Professor Wálé Adéníran ti ṣe. Kudos to Professor Wálé Adéníran. Bí wọ́n ṣe máa ń ṣe láwọn ìlú tó jẹ́ ìlú ńlá nu, àwọn ìlú tó dàgbàsókè, àwọn ìlú tó nílọsíwájú, bí wọ́n bá ti fẹ̀sùn jìbìtì, ìkówójẹ, ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù kẹ́nìkan, irú ẹni bẹ́ẹ̀ yọ ọkọ̀ kọ́kọ́ wí fipò lẹ̀ pọ́nfàyè gba ìwádìí kan lọ wádìí báwo lọ̀bọ ṣe sọ tí náà kí o ṣe. Kí ló dé tí Professor Wálé Adéníran máa resign, tó máa step aside, táwọn tó kù ò ní step aside? Kí ni wọ́n fẹ́ mú bẹ́ẹ̀? Wọn ò ní láǹfààní láti kópa nínú ẹ̀ mọ́. Ìdí ni pé wọ́n ti gbìyànjú agbára wọn, a dẹ̀ ti rí ibi tágbára wọn dé. So àwọn ọ̀jọ̀gbọ́n ní first impression lasts longer. Kálá wọn náà ti gbà wípé brand ní kinní yìí, ká mú sọ́wọ́ kan, ká máa fọwọ́ kejì ṣe nǹkan míì.
Èèyàn gbọ́dọ̀, anybody tó bá sọ pé ojú òpó kan ṣoṣo ló ń tọ̀, irú wọn náà máa ń mú. Kò dín dandan gbà tán bá sọ pé ibi ni ó gbà kọjá, kò ní pẹ́ kọjá, kò lọ́nà méjì tí ń rìn, wọn ò ní pẹ́ rẹ́ níyan mú. Ọ gbọ́dọ̀ lẹ́gba bí wọlé, kó gba bí jáde, kó gba ẹ̀yìnkùlé wọlé, kó tún gba bí jáde padà, káwọn tó ń dúró pé ó fẹ́ kọjá nìsín kí wọ́n má rí ọ, tàbáwọn tó rí ọ tó kọjá lọ tí wọ́n fọkàn sí pé ń padà bọ̀, kọ́ ọmọ gbàgbẹ́ padà. Lára ibi táwọn bàbá yìí ti ń fèlì nígbà tán sọ pé kò sí plan B. Ọ̀jọ̀gbọ́n kọ́ ló máa ń sọ bẹ́ẹ̀ pé kò sí plan B. Everybody máa ń sọ pé bọ́ ọ bá ní plan A, make sure pé o ní plan B, if possible plan C, if possible D, if possible E. Tí kan bá fẹ́ ṣubú, ó rí kan fi gbéra rẹ̀ ró. So à ń pàrọwà báyìí, à ń pàrọwà báyìí kí Professor Banji Akíntóyè káwọn náà step aside, kí Madam Dúpẹ́ Onítìrí kó náà step aside. A dúpẹ́ lọ́wọ́ wọn ibi tán bá wa dé, a kí wọn, a yìn wọn, a sì lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ó kọ́ wọn ti wà nínú ìwé ìtàn already. Kí wọ́n má jẹ́ kí ìtàn ó tún change orúkọ wọn sí nǹkan míì. Ìgbà tíjó bá ń yí ọmọlúàbí ní máa kó lójú agbo. Àwọn ọmọ yóò tún bú mi o. Ngbà kí ni tiẹ̀, báwo ló ṣe lè máa sọ fún ẹ pé kán step aside? That is the best option and that is one of the best advice, because relevancies wọn, èmi ṣe grammarian o, relevancy wọn àbí relevancy wọn ó ti ń jó tán. Ìgbà táwọn èèyàn ti ń bá ti ń kànyàn lábùkù, ilé tó lọ kò dìgbà tán bá yí kinní yẹn mẹ́rẹ̀ tán pátápátá. Ìgbà tíjó bá ń yọ ọmọlúàbí ni mò ń kó lójú agbo. This is the right time for them to leave the stage. Gẹ́gẹ́ bí àgbàlagbà, ibi gẹrẹjẹ là bá gbà, ó yẹ kí bàbá ẹ̀ ọmọ sinmi ni at the age of 87 to 88. Position tẹ́ wà, ọjọ́ orí yín, àwọn ṣẹ̀ṣẹ̀ mọ bẹ́ẹ̀ lọ́nkọ́ lọ́n ọjà tó yín ni. So with that, ẹ wà nípò kẹ́ ẹ máa sinmi. Wọ́n dákọ̀ yín lónìí, wọ́n dákọ̀ yín lọ́la, kò sí nǹkan tẹ́ fẹ́ gbà ń bẹ̀. Madam Dúpẹ́ Onítìrí, tí wọ́n bá ń pèèyàn lónìí fúnra ìrà ẹ̀, ìmọ̀ ń pàfọ́ ẹ̀ mọ́ ṣẹ́gbọ́n mà. Tí wọ́n bá ti ń pèèyàn lónìí fúnra ìrà ẹ̀, onítọ̀ mọ̀ ń pàfọ́ ẹ̀ mọ́. Wọn ò kí ń pèèyàn lólè kó sì tún máa gbọ́ mẹ́ran jó. You have tried your best and we've seen it. Enough is enough, ma. Ẹ má sọ nǹkan kan máa ń pa Yorùbá Nation. Ẹ Ọlọ́run ti gbà fún wa, a ti gba orílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè yín ti bó ń bo lẹ́gbàá sí? Ta làárẹ̀ yín? Ta ni gómìnà? Àwọn wo ní ṣèjọba rẹ̀? Well, àwọn nǹkan tí mo fẹ́ reflect lé lórí kò ní jẹ́ lónìí mọ́ torí àkókò. So oníyàn sí ọlọ́bẹ̀ sí ẹ̀yin tẹ́ bá ń fẹ́ jẹ́ sí ẹ̀kọ́ ìbínú. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. WhatsApp ni o. Ẹ má pè mí, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má pè mí. Ẹ bá fẹ́ pè mí, ẹ send message mi lórí WhatsApp. Ntẹ́ fẹ́ pè mí fún, ẹ jẹ́ kí n mọ̀ ọ́n. Tí n bá mọ̀ pé ó yẹ kájọ sọ̀rọ̀, màá send message sí pé kẹ́ ẹ pè mí. Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Because ńgbà téèyàn bá lọ ń pèèyàn láago 2 òru, aago 3 òru, ẹni yẹn gan ó invite èpè fúnra lára ẹ̀. Ẹ fẹ́ kẹ́mi ó gbélé ayé, ẹ fẹ́ kí n sùn rárá ni. Mi ò sọ pé kẹ́ ẹ pè mí. Even kọjá lórí business, ẹ kọ́kọ́ send message sí mi. WhatsApp ni o, WhatsApp ni mo máa ń sọ o. Àánú Ọlọ́run àlàyé onífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀, wàhálà tìdààmú òní dé bá wa. God bless you all. Wọ́n tó bá tó mọ̀ yàn bó o tún lè bú mi o, o tún lè bú mi o. God bless you, God bless you, God bless you. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ah, ẹ sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀dọ̀ rẹ lókù tí wọ́n ti ń búgbò.
Àwọn èèyàn wá ń yìn ọ́, wọ́n fẹ́ jẹ́ kó tètè tán ni o. My dear sister, kọ́lẹ̀ kọ́ kọrúkọ mi sí díẹ̀. Ntọ́ ọ̀mọ̀ ni pé Yorùbá Nation ilé ti jó tán. Bó ṣe wá jó tán yìí, nǹkan míì tó fẹ́ tà, gbogbo wa à ń expect, torí pé èèyàn ò kí ń gbẹ́ kòtò ọ̀tá jìn, ọmọ rẹ̀ lè lọ kó sí i. Ẹni tá a pàdé bàbá ń gòkè, a tún lè pàdé bàbá ń sọ̀kalẹ̀. Lọ́kàn tiẹ̀, ẹbí lìpọ̀ ti tán, kò sí nǹkan tẹ́ fẹ́ ní í ṣe pẹ̀lú Ìgbòho mọ́, kò sí nǹkan tẹ́ fẹ́ ní í ṣe pẹ̀lú Professor Banji Akíntóyè mọ́, ẹ ní kankan ṣe pẹ̀lú ẹnìkankan mọ́, ẹ dẹ̀ lè dá Yorùbá Nation gbà. Ẹgbẹ́ kan ò lè dàgbà, èèyàn kan ṣoṣo ò lè dàgbà, ọ̀pọ̀ lẹ́sùn fi yagi lóko ni. We need everybody. Ntí mo máa ń sọ fún yín nìyẹn, a nílò ara wa. Now, ibi tó wá wà ní ìsìn ni pé ibi tá a fi lẹ̀, tá a fi ń sáré gélé náà lápadà sí. Ká lọ mọ bí àwọn ọba aládé wa, àwọn kọ́ ni ó gba Yorùbá Nation fún wa o. Ká ètè mọ liaise pẹ̀lú àwọn olóṣèlú, àwọn kọ́ ni ó gba Yorùbá Nation fún wa o. Ṣùgbọ́n restructuring ṣe pàtàkì. The earlier the better. Tá a bá bẹ̀rẹ̀ sí ní pariwo lé Bọ́lá Ahmed Tinubu lè mọ̀ ní nínú agenda ẹ̀, yóò better tíran Yorùbá bá tètè sọ fún ní ìsìn, kó ètè fínú agenda rẹ̀, kó máa ró kìkìkì lọ́kàn ẹ̀ pé n ta fẹ́ lélẹ́yìí. Gbogbo pé àwọn Haúsá ò fẹ́ gbà, wọn ò lè gba restructuring, baba ńlá rọ ni. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Wọn ò fẹ́ gbà, àwọn nìkan kọ́ ló ní Nàìjíríà. A ń láti negotiate ìbáṣepọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá tí wàá láǹfààní àti negotiate, àwọn olóṣèlú wa náà ó lè mọ̀ wípé ilé ń tó lọ. Ìgbà táwọn bá realize bẹ́yẹn, time yẹn ni Yorùbá tó ready. Kì í ṣe ìgbà táwa kan ń pariwo tàbí tá a tó ń ṣépè, tá a tó ń béèbú. Láti wo fídíò àwọn èèyàn kan ní ìsẹ̀rù ń bá àwọn èèyàn ni, èpè ni wọ́n á lè pè làwọn gbọ́ o. Èpè táwí pọ̀ o. Káláfẹ́ atẹ́gùn èpè yìí máa ń mú yàn ni. Ẹlòmíì gan-an tẹ́ bá ti tune sí channel ẹ̀ báyìí, ẹ ti ya ara èpè tẹ́ rà kẹ́ tó máa lọ. So Ọlọ́run ṣàánú gbogbo wa. So madam, so yẹ kó rí bẹ́ẹ̀. Dẹ́dẹ́ mìíràn ègùn lọ sọ bẹ́ẹ̀ tọ́pa lówe. Bọ́tẹ́ lọ́rùn kọ́ gbà fún mi, bí ọ̀tẹ́ lọ́rùn kọ́ má gbà fún mi wọ̀rọ̀ mọ̀.